Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ ò dùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, ó ti dìjà woro sí woro láàrin àwọn US Nàìjíríà. Ó ti dìjà woro sí woro láàrin US àti àwọn agbésùmọ̀mí Nàìjíríà. Ṣé ẹ mọ̀ wípé àìpẹ́ aláìpẹ́ yìí ni àwọn US Army tí wọ́n ju àdó olóró tó dún gbàm sí Sokoto, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ, "À, ó kò yẹ kó jù ú, kò jẹ́ kó ṣe gbá." Ṣùgbọ́n tá a bá ní parọ́, ọ̀tá ìlú ìka èèyàn ló máa sọ pé ohun tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe fún Nàìjíríà ò dáa. Wọ́n ṣe eléyìí dáadáa ná. Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ wá gbọ́ ìdí tó fi jẹ́ wípé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà choose láti ju àdó olóró sí Sokoto àti ìdí tó fi jẹ́ on the 25 gangan gangan ni wọ́n ju àdó olóró náà. Bẹ́ẹ̀ tẹ́ ò bá gbàgbé, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n discover pé olú ìlú ilé agbésùnmọ̀mí, which is their capital, pé Sokoto ni ó wà. Wọ́n discover pé Sokoto gangan gan lolú ìlú wọn. Èmi náà ti mú wá sórí fọ́nrán rí tí mo fi sọ pé Sokoto ni head of state tí wọ́n wà. So gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, information tẹ̀ wọ́n lọ́wọ́ náà lọ́hùn wípé ọjọ́ yẹn gangan ni wọ́n ń ṣe ìpàdé general meeting, tí wọ́n ṣe general meeting gbogbo àwọn olórí agbésùmọ̀mí káàkiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, yálà Sierra Leone, Burkina Faso, Mali, gbogbo wọn ibẹ̀ ni wọ́n wá fún meeting. Gbogbo wọn ṣe ìpàdé lọ́wọ́lọ́wọ́ ni ní ìpínlẹ̀ Sokoto yẹn. Nígbà tí information kan àwọn Amẹ́ríkà lára ni wọ́n fi yá ṣẹ̀ṣẹ̀ ṣe ní ìjáfara ní kíákíá lẹ́sẹ̀ rí tó ju àdó olóró sí Sokoto ní on the 25 yẹn, tó dẹ̀ jẹ́ pé ó pa ọ̀pọ̀lọpọ̀ olórí wọn, ó pa ọ̀pọ̀lọpọ̀ olórí wọn débi pé ẹ lè gbọ́ kọ́ bọ́tà kọ́ wá sọ. Bó tilẹ̀ jẹ́ pé ó dùn wá, ìbá ṣe pé gómìnà lọ síbẹ̀ kó lọ ṣe negotiation time yẹn ni, báwo ò bá ṣe lọ nìyẹn. Ìbá ṣe pé Sultan Sokoto náà lọ síbẹ̀ láti lọ welcome wọn ni, ẹ̀bá kan ti máa lẹ, wọ́n á ti máa lẹ àdìó bàbá fún àwọn méjèèjì ni. Ṣùgbọ́n ẹ̀wọ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti dìjà láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti agbésùnmọ̀mí Nàìjíríà o? Nítorí ṣé mọ̀ pé àìpẹ́ ọjọ́ kejì ẹ̀ ni àwọn agbésùnmọ̀mí tí wọ́n lọ ṣọṣẹ́ ní Zamfara, tí ẹ ò bá gbàgbé, tán ṣọṣẹ́ ní Zamfara. Now, mo láyọ̀ láti sọ fún yín pé orílẹ̀-èdè Amẹ́ríkà ti resume duty o. Wọ́n ti resume padà sí duty lẹ́yìn interval, a day interval láàrin ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tí àwọn agbésùnmọ̀mí lọ ṣiṣẹ́ tí wọ́n ní Zamfara. Ọjọ́ kejì ẹ̀ náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà resume duty, tó sì jẹ́ wípé wọ́n ti pinnu láti ju àdó olóró sí North East. Wọ́n ti pinnu láti ju àdó olóró sí North East o. Kódà pẹ̀lú ìpinnu wọn, any moment from now lẹ́kọ̀ọ́ tún lè gbọ́ gbàá, ó ti yé yín, kó tún ti ṣẹlẹ̀ sí North East níbi táwọn agbésùnmọ̀mí ń sá sí. Torí àwọn Amẹ́ríkà ti yarí, wọ́n láwọn ò ní gbà wípé wọn ò ní wọ́n kún, àwọn náà ò ní wọ́n láàbọ̀ fún agbésùnmọ̀mí Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ tó kàn mí lọ́wọ́ báyìí ni wípé US resume surveillance flight over North-East Nigeria after Sokoto air strike. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti resume, wọ́n ti resume. Kódà níbi tá a gbọ́ dé ni pé wọ́n tún ti yarí pé ohun tó bá gbà làwọn máa fi fún wọn, wípé àwọn á bá ìjọba agbésùmọ̀mí pò ó, àwọn á bá ìjọba agbésùmọ̀mí pò ó. The United States resume ISR operation today on ISWAP in Sambisa Forest, Borno State, In northeast Nigeria after a pause of one day following the strike in Sokoto State. Ṣé ẹ ti gbọ́ báyẹn? Nítorí wọ́n ti pinnu o, igbó Sambisa ló kàn báyìí. Ó ṣeé ṣe kó o máa padà máa gbọ́ kàṣàgbọ́à ní gbogbo àwọn ilẹ̀ òkè ọya lọ́hùn níbi tí àwọn agbésùmọ̀mí tó sá pamọ́ sí, tó lúgọ sí. Ṣẹ́rí lọ́wọ́ yìí, agbésùmọ̀mí làwọn ò ní gbọ́. US Army náà yarí pé sẹ́ẹ̀ àwa náà á ṣe kínní yẹn fún yín. Ṣẹ́rí, àmọ̀ràn mi sí gbogbo àwọn ọmọ Yorùbá tó bá ń bẹ ní òkè ọya lọ́hùn ni pé ká yá tètè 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 máa darí bọ̀ nílé. Bẹ́ẹ̀ ni, nítorí ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí mọ́. Gbogbo àwọn tó bá jẹ́ láǹfààní náà àti gbọ́ àmọ̀ràn náà, kí wọ́n kọ́kọ́ kúrò ńbẹ̀ náà, kí wọ́n jẹ́ kí àwọn US dáná sun gbogbo wọn, àti ex àti kò ex, àti ex senator àti ex governor tó ń gbè lẹ́yìn agbésùmọ̀mí, kí wọ́n kọ́kọ́ dáná yá gbogbo wọn kà. Ẹ̀yìn ìgbà tí gbogbo ẹ̀ bá ti wá da tán, wọ́n lè wá padà sílé. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, nítorí inú ọmọ Nàìjíríà dùn fún ìgbésẹ̀ tí Trump gbé lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ Ìyábọ̀ Ìyálóde ó ń fi àsìkò yìí sọ pé àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ dákun, ẹ má gbàgbé pé wọ́n tún ní ọmọ ìyá kan ní ilẹ̀ Ìwó, ìyẹn Mufti Ìwó àti Olú Ìwó. Ẹ ní láti ṣèdájọ́ lórí àwọn náà, ẹ ní láti ṣèdájọ́ lórí àwọn yẹn náà, nítorí àwọn gan ni ọ̀dádá tó tún dá nǹkan lẹ̀. So we use this opportunity to say God bless America and we thank you for the good job done on Nigeria. Bẹ́ẹ̀ ni o, fún iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe lórí Nàìjíríà, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àti agbára láti lè ṣe iṣẹ́ náà. Bẹ́ẹ̀ ìjọba bàbá Tinubu, à ń rọ̀ yín, ẹ túbọ̀ gbà wọ́n láàyè kí wọ́n lè ṣe ohun tó fẹ́ ṣe, kí wọ́n lè tẹ́fẹ̀ẹ́nú wọn, nítorí àwọn ará bíi ti fìyà jẹ àwọn ìlú tipẹ́ tipẹ́. Ṣùgbọ́n inú wa dùn wípé orílẹ̀-èdè Amẹ́ríkà padà dá sí i, wọ́n sì ṣe ń tó fẹ́ tó. Àwa nírí jù báyìí lọ, nítorí ilé làbọ̀ sinmi oko ẹ̀dá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.